Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní àṣẹ mo lọ́la, èmi gángan kúkú mọ̀ pé mo lọ́la, ṣùgbọ́n mi mọ̀ ti sọ fún mi, ẹ̀ bá ò ti ta mí lólobó wípé mo ní ọ̀la, mo ní ọjọ́ ọ̀la tí ó rẹwà. Orílẹ̀-èdè Nàìjíríà kúkú ní ọ̀la, ó sì ní ọjọ́ ọ̀la tó rẹwà. Nítorí dá mi lójú pé gbogbo àwọn pátápátá tá à ń wò wá náà la ní ọjọ́ ọ̀la èyí tó rẹwà. Eléyìí ni Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé títọ́jọ́ tòní yìí. Àti gbogbo àwọn ọmọ bàbá, àwọn ọmọ ìyá wa ẹlẹ́sìn kejì àtẹlẹ́sìn kẹta, ipa àkú bójú ọjọ́ ṣe rí, àkú bílù ṣe ń lọ, àkú ìgbìyànjú. Ọlọ́ọ̀bẹ Elédùmarè adé iṣẹ́ gbogbo wa ní adé tó rẹwà tó sì lógo. Orúkọ mi ò kúkú yí padà, Adéjọkẹ́ yín náà ní àbúrò yín, ọ̀rẹ́ yín. Ọlọmọ kí ń gọ̀gọ̀gọ̀ kó gbàgbé orúkọ. Èmi ò jẹ́ gbàgbé orúkọ mi o. Ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ni mí. Àtàkùn ọmọ bíbí tìlú wo ni ẹ ṣàfòyìn balẹ̀ tí mo ti jọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ìlú tí mi tán mọ́, kò sáwọn tí mi tán mọ́, kò sẹ́ni tí mo ń bá ṣe, àtàwùsá àti Ìgbò àti Yorùbá àtẹ̀yà Tápà àti ẹ̀yin tí bo àwọn ànàgó, gbogbo yẹn pátápátá ẹ̀yin tèmi. Mo tún wá ta kọ́sọ́ sórílẹ̀-èdè Áfíríkà, gbogbo yẹn pátápátá náà ní ti tèmi, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáláyé. Ẹ ṣé púpọ̀, ẹ sì kú ìfẹ́ ètí ẹni sí wa. Mo tún ti kó dé báyìí o, gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò Ká Ṣàlàyé. Àwọn òròyìn tó hàn dé, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, mo ló pọ̀, ṣùgbọ́n àkókò gbà wá, ṣùgbọ́n àgbọ́dọ̀ má ta yín lólobó, torí ọ̀pọ̀lọpọ̀ gan tá à ń san bíbá náà ní ìbá àròyìn tí wọ́n ń gbọ́, bóyá láyé orílẹ̀-èdè Nàìjíríà ni àbí lẹ́yìn òdi, lẹ́yìn lókè òkun lọ. Èyí tá à ń sọ bí òun náà ni wọ́n ń gbọ́ tí wọ́n ń dì mọ́, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rọ ayélujára ó ti jẹ́ ká ayélujára wọn, ṣùgbọ́n lómi àìfẹ́ pé tó bá sọ lórí ètò Ká Ṣàlàyé fábàdà ni, kò sí àmúlùmálà níbẹ̀ lórí ètò Ká Ṣàlàyé ní Kaftan Television èyí tá a kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ máa kó polówó ọjà yín wá ní wìtìwìtì, à ń retí lọ́lọ́kun òjọ̀kan. Ọlọ́run Elédùmarè àjẹkò ṣeé ṣe fún wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìròyìn tó dára, tó dùn, tó ní gbọ́ngbọ́nú, ó ní kó fẹ́ fi tó wa létí báyìí o, láti ìlú Nasarawa, ìpínlẹ̀ Nasarawa lọ́hùn. Ibẹ̀ ni ìròyìn tí mo kọ́ fẹ́ mú wá kì í fi tó yín létí láti ìpínlẹ̀ Nasarawa. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tẹ́ bá gbàgbé, ìròyìn kan jáde tó kóyàn láyà sókè nípa ọ̀rọ̀ ààbò náà ni, èyí tó ti ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé Isa Mustapha Giwa Polytechnic tó wà ní Láfíà tí wọ́n jí gbé, ìyẹn Táyé Àjọkẹ́ olórúkọ mi náà ni. Èyí tí wọ́n jí gbé, kò ṣèmi ni o, ṣùgbọ́n olórúkọ kan náà ni wá. Èyí tí wọ́n jí gbé tó yìí jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ míì wọ́n fara pa látàrí ìbọn àṣìyànbọn tó yàn kàkà tó yìn nígbà tó wọnú ilé ọmọbìnrin lọ tí wọ́n lọ jí gbé. Ìyẹn ní ọ̀sẹ̀ yìí náà ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Wọ́n sì kàn sí wọn, àwọn tó ń jí ọmọ yìí gbé, wọ́n kàn sí àwọn ẹbí wọn ní kankan mú 50,000 wá, 50 million, 50 million ni wọ́n ní kán mú wá. Ńgbà tán máa dúnàádúrà tán fà títí náà bẹ̀ wọ́n, wọ́n ní ẹ dákun torí Ọlọ́run. Ńgbà tó ṣe wọ́n dín sí 500,000 láti 50 million, wọ́n ní 500,000. Ẹ̀yà ara iléeṣẹ́ ń dé ibi tá à ń bọ̀rọ̀ lọ. Lẹ́yìn tán mú kúrò láti 500,000, tó ní pé ó dà ipá ara bí kò wọ́n mà ní agbára kankan láti filẹ̀, ẹ̀yìn òrẹ́yìn 300,000 ni wọ́n gbà lọ́wọ́ wọn kí wọ́n tó yọ̀ǹda ọmọbìnrin yìí o. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ó ti padà sílé. Ẹni tó fi lè tó wa létí òun náà ni ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ náà, ìyẹn ọkọ̀ Akon Ayaka. Òun ló fi tó wa létí pé wọ́n ti yọ̀ǹda arábìnrin Jọkẹ́ yìí o. Àjọkẹ́, wọ́n ti yọ̀ǹda ẹ̀, ó sì darapọ̀ mọ́ àwọn ẹbí ẹ̀. Kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó dákun torí Ọlọ́run. Á ní ká má ṣìrìn, eléyìí ó ṣìrìn. Wọ́n wọnú ilé lọ gbé ni, wọ́n wọnú ilé tó wà, wọ́n sì lọ gbé.
Lórí ọ̀kadà, àwọn fọ̀kadà lọ gbé wọ́n tún wá yìnbọn, ọmọ akẹ́kọ̀ọ́ mìíràn farapa níbi ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà. Ọlọ́run Elédùmarè, gẹ́gẹ́ mo ṣe gbàládùra, mo tún gbàládùra lẹ́ẹ̀kan sí pé ìṣọ́ àti ààbò Ọlọ́run ó máa dájú lórí gbogbo wa, kọ́lọ́ sì bá a pẹ̀tù sáwọn tó ń ṣiṣẹ́ láabi inú, kó wàásù fún wọn, kí ẹ̀mí mọ́ tiẹ̀ kọlù wọn. Ẹ dákun, ẹ wọ́n ní pé láyé ìgbà kan, àwọn fíìmù kan táwọn wò, wọ́n ní ẹ̀wí fàlejò kó lọ ẹ̀ ti ṣaṣara bàgbó. Ṣé kò sí ṣaṣara tán máa ti bàgbó mọ́ ni? Ọ̀dà náà, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ fáwọn oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká lọ sí ìròyìn tó tún tẹ̀lé. Níbo lélẹ́yìí ti wá o? A ní LP yẹn, Labour Party, ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n faramọ́ ìkéde àti ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ òṣìṣẹ́ ń pè fún. Tẹ́ bá gbàgbé, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti ń pè tóníwá tẹlẹ́mù wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Ní báyìí, ẹgbẹ́ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣèlú alátakò ọ̀nà wa ni pé àwọn faramọ́. Kí ni ìdí tán fi náà faramọ́? Wọ́n yànnà náà lọ́lọ́kan òjọ̀kan, èyí tán so mọ́ oníkókó mẹ́ta kan tí wọ́n ní pé ìtorí ìjọba lákọ̀ọ́kọ́, wọ́n ní pé àwọn òṣìṣẹ́ ń pè fún ẹ̀kúnwó, demanding an increase in the minimum wage, owó òṣìṣẹ́ tí ó kéré jù. Bó ìjẹ́ pé àwọn kan sọ pé owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ kó jẹ́, ó yẹ kó kéré jù àríró ẹ̀ ní ₦75,000, òun ni wọ́n ń pè fún, pàápàá jùlọ bóyá torí owó yẹ̀yẹ́ tí owó náírà dà báyìí nípa ti òun àti dọ́là. Yàtọ̀ sí yẹn, wọ́n ní pé kí wọ́n jẹ́ kí àwọn nǹkan, prices of goods and services, goods, nǹkan tá à ń rà, ẹrù tá à ń kó, àtóúnjẹ àti gbogbo tá à ń rà lọ́jà tá à ń fi ṣe ara lóore àti láti fi ṣètọ́jú ara wa, wọ́n ní kán jẹ́ kí owó ẹ̀ kó wálẹ̀ pátápátá. Àwọn á tún ní pé ìgbé ayé àwọn òṣìṣẹ́, ipò tí wọ́n wà, kí ìjọba kó jẹ́ kí ó rẹwà ju bí ó ṣe wà lọ, an improvement in workers' condition. Ìdílé lè tí wọ́n fi ní àwọn fẹ́ yanṣẹ́ lódì gẹ́gẹ́ bí nǹkan tí láfikún táwọn òṣìṣẹ́ ń béèrè fún yìí, táwọn ẹgbẹ́ òṣèlú alátakò yẹn, Labour Party, tí wọ́n ṣàtìlẹ́yìn fún púpọ̀ yanṣẹ́lódì. Àwọn ẹgbẹ́ òṣèlú tó wá fi kún pé gọ́ọ̀mẹ̀ntì ò jakúnra rárá. Nǹkan tí wọ́n béèrè fún, ó dàbí pé wọ́n tiẹ̀ rí bí nǹkan tí ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ tí ó dájú lórí ẹ̀. Wọ́n ṣàdúró ń dúró pé kò sí tẹ́ lè ṣe fún mi, pé tẹ́ ń béèrè fún bíi pé nǹkan tí ò ṣe é ṣe ni. Àwa ní nítòótọ́ nítòótọ́, ohun tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún, ohun tí ó rẹwà tó jọjú tán lẹ́tọ̀ọ́ sí, òun ni pé kí ìjọba kò ṣe fún wọn. Ní paríparí ẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé ìdìbò tó wáyé nínú oṣù kejì ọdún yìí, ìyẹn tí ìjọba tí ààrẹ ètò wáyé, àwọn ẹgbẹ́ òṣèlú tó yìí wà nílé ẹjọ́ tó sì ti dájọ́ níbi pé èsì ìbò kò tẹ́mi lọ́rùn, tí wọ́n sì ti dájọ́ wípé báyìí báyìí ló ṣe rí. Àwọn ẹgbẹ́ òṣèlú Labour wọn wá lọ́mọ lẹ́sẹ̀ wípé ìjọba ń gbìyànjú, ìjọba tó wà lóde ètò ló jáwé olúborí ń gbìyànjú láti fi sú àti láti fi ìyà jẹ àwọn òṣìṣẹ́ nítorí ìpinnu tí wọ́n ṣe láti dìbò fún ẹgbẹ́ òṣèlú Labour ètò jáde fún ẹni tó ṣe aṣojú wọn, ìpè báwọn ṣe dìde láti dìbò, pé ìdílé lè tí ìjọba òfin tó fi ní pé ẹ dìbò fún mi, ń fi mú yín dánrin. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ ní èmi kàn mú sọ ọ́. Ẹ̀yàn ṣáà ti gbégbèsè bá wọn sì ti ń gbìyànjú, ṣùgbọ́n èmi máa tún sọ lórí ètò lẹ́nìí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí mo ní, tí mo lè jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè ọ̀gá ògo. A ní pé ó dá mi ní àwòrán rẹ̀, àwòrán rẹ̀ tí Ọlọ́run dá mi nígbà tí let there be light, ìmọ́lẹ̀ òjá níyàn ọwọ́ kan náà òun ló ṣe ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀rí ni mo fi sọ̀rọ̀ pé ẹ níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, kò sí nǹkan tí ó ń jẹ́ ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Wọn èmi ń sọ ni kò sì ní wáyé. Ẹ jẹ́ ká máa bá bọ̀ náà káwọ́ bó ṣe máa lọ. Tó ẹ wọ́n má gbàgbé o, ẹni náà ni oṣù yìí náà ni oṣù pàtàkì, oṣù tó ní àpẹẹrẹ nínú ayé gbogbo wa pátápátá. Wọ́n ní balaboyún bá lóyún, oṣù kẹsàn-án náà ní òkùnkùn bí. Irọ́ ni àbóòtọ́? Bẹ́ẹ̀ ni, a rí pé oṣù bẹ̀rẹ̀ ọ̀tún ni, oríṣiríṣi ètò ló ti ń lọ káàkiri, pàápàá jùlọ láwọn ilé ìjọsìn wa. September to be remembered. Mo rántí lọ́dún náà lọ́hùn, ní ọjọ́ náà lọ́hùn, nígbà tán kí wa kú ewu ọmọ, tán káwọn òbí mi kú ewu ọmọ àtàwọn ọ̀rẹ́ mi, gbogbo àwa pátápátá ọlọ́jọ́ bíi ti oṣù September. Mo tún kí wa lẹ́ẹ̀kan pé A kú ayọ̀ ọjọ́ ìbí. Àdàgbà àdògbò, àwọn tó ti dàgbà wọn á fọwọ́ pawú, wọn á fèrègì jóbi, ẹni wájú òní kẹ́yìn nínú gbogbo wa. Ṣùgbọ́n báyìí o, ní díẹ̀ lára àwọn aṣojú ẹ, mo fẹ́ gbọ́ kọ́gba bí ìwọlé ẹ amú káàkiri. Mo mú ìpínlẹ̀ Ọ̀ṣun, mo mú ìpínlẹ̀ Ògùn, mo mú ìpínlẹ̀ Èkìtì, mo sì mú ìpínlẹ̀ tìbo ẹ bó tún ní ná, Ọ̀ṣun, Èkìtì, mo tún mú tèkó. Ẹ jẹ́ kí wọ́n gbé wọlé báyìí, kí n kọ́kọ́ gba ọ̀rọ̀ tí Ọ̀ṣun wọlé. Ó lè jẹ́ Ọ̀ṣun, ó lè jẹ́ Èkìtì, mo kì í ká ṣe báyìí. Ìyẹn ní tí èèyàn mi pàtàkì, arẹwà mi, ọmọbìnrin tó rẹwà yẹn ni Bọ́sẹ̀ Káyọ̀dé. Bọ́sẹ̀ Káyọ̀dé, àwo mi ni, ó wà ní New Jersey lọ́hùn. Ó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi. Ẹni gangan gangan Friday 29, ó ní ọjọ́ ìbí títí wọn. Ó jẹ́, ẹ máa wò pé báwo ni ìyàwó ilé àtọmọ ilé tó ń ṣe di àwo pàtàkì ni. Tó bá ń sọ nípa ti àwo, èmi pẹ̀lú ẹlẹ́pọ̀ débi pé kì í ṣe pé àwọn ẹ̀gbọ́n mi ò kì í ṣe dáadáa fún mi, kì í ṣe pé wọn kì í tọ́jú mi. Láti kékeré mo ti gba pocket money, oríṣiríṣi ẹ̀gbọ́n ló fún mi pocket money. Ṣùgbọ́n gbà tẹ́mi pẹ̀lú ẹ̀bá tó fẹ́ lẹ̀dí àpò pọ̀, màá bá ní Sunita ni máa ń pè Sunita mi. Tẹ́ bá rọmọbìnrin, ẹ mọ̀ pé Sunita ní tòótọ́. Ẹ kátó wí kátó fọ́ bá ti lẹ̀dí àpò pọ̀ mọ́ báyìí, arábìnrin èmi ní ń ṣẹlẹ̀, mo kọ́ bá ní máa wọ̀ gbẹ́mí àgọ́sọ ni pé má farabalẹ̀, má bẹ gba nǹkan jáde lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ rí iṣẹ́ pé Sunita ní tòótọ́, a ní farabalẹ̀, má bẹ gba nǹkan jáde lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, ṣá farabalẹ̀, má wọrí. Ó ní pé wáìnì lélẹ̀ o, happy birthday ló kí gbogbo wa pé a kú ayọ̀ ọjọ́ ìbí Bọ́sẹ̀ Káyọ̀dé ọmọ Àlàbí, happy birthday to you. Awo ẹ̀ náà ni Adéjọkẹ́ ẹ̀ ni olóńkè ẹ̀, my sweet Sunita, àbí Sunita ni mo máa ń pè, happy birthday to you. Ẹ jẹ́ kí wọ́n fi lè lọ sí ti kíni ẹnì kejì mi, ẹ̀wẹ̀sọ ẹ̀ kú wòyí o, Ìjẹ̀bú alárẹ̀ ayé ayé wa. Ó náà ni ọ̀gá mi o, head of programs. Ṣé rí èmi àti ẹ̀ nílé iṣẹ́ yìí, ọjọ́ ìbí kan náà lèmi àti ẹ̀. Tí n bá gbàgbé ọjọ́ ìbí Fúnmi Ọ̀ṣọ́, a jẹ́ pé mo gbàgbé ọjọ́ ìbí mi. Mi tiẹ̀ wá tó bẹ́ẹ̀. Fún mi ẹni mi, awo mi, ṣé ní bá ṣe jọra wa, dúdú ni dúdú yẹmi, èmi àti ẹ̀ alẹ̀ pọ̀ pa nílé iṣẹ́ yìí ni. Fún mi ẹ̀, ṣé ní bá àwọn méjèèjì tó wá lẹ̀pọ̀, a tún wá replicate ara wa nínú oṣù yìí náà ni. Ẹ aláwọn ọmọ wa tó ń bá aṣọ ọjọ́ ìbí, tó ń ṣe ọjọ́ ìbí, ṣùgbọ́n àfẹ́ fi àwọn ọmọ hàn, àwọn àyà là ń ṣe báyìí. Ẹ fún mi o, Fúnmi Ọ̀ṣọ́, happy birthday to you. Igba ọdún ọdún kan ni. Ẹ ṣe àti di tẹ̀gbọ́n-tàbúrò, àti di arẹwà kan náà. Ṣé rí àáfọwọ́ wa gba ẹ̀tọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní iléeṣẹ́ Kaftan Television. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe láṣẹ Elédùmarè. Fún mi lẹ́ẹ̀kan sí mo kẹ́ pé happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Tó ẹ jẹ́ kí wọ́n lọ báyìí pé wọ́n ní àwọn tí wọ́n bí nínú oṣù kẹsàn-án, ọbabìnrin ni wọ́n, olóríire ni wọ́n, èèyàn pàtàkì ni wọ́n láwùjọ. Ṣé mo sọ, mo ní mo mú ní ṣókíṣókí, mo mú káàkiri ni. Tó bá ní máa dárúkọ gbọ́n tí mo mọ̀ tán ṣọjọ́ bí nínú oṣù September yìí, ah, igbákejì ààrẹ wa gan September náà ni, ṣùgbọ́n a ti sọ tiwọn sẹ́yìn. Tàwa tá à ń ṣe ní ètò súnmọ́ ìparí oṣù yìí, òun ni mo gbé kalẹ̀ báyìí. Kí ni tiẹ̀? Àwọn náà ni màmá wa, Her Excellency Chief Mrs. Monisade Àfúyẹ́. Ẹ̀yin tèkìtì ó kún èyí o, ẹ̀rí wọn láàrin, ẹ̀rí tó ra ṣẹlẹ̀ sọ pé màmá 65 ló wọ white láàrin tó lé téńté yìí, ìyanu ni. Bẹ́ẹ̀ ni o ṣe rí asọ́mọsọ́pá àwọn tá a bí nínú oṣù kẹsàn-án, ẹni ọ̀tọ̀ ni wá, àrà ọ̀tọ̀ ni wá. Tó bá ní pé èèyàn ń ṣe takuntakun, ó wà industrious, ìkànnì wa. Tó bá léèyàn ní ìfẹ́, ẹni ìfẹ́ ni wá. A fẹ́ ènìyàn débi pé a kì í ṣe ẹlẹ́tàn, nítorí pé a máa ń fọkàn tán ènìyàn, a sì nírò pé ẹni àwa tá à ń fọkàn tán èèyàn, ẹlẹ́tàn lè súnmọ́ wa. Àwọn bá tí wọ́n wà yìí o, Awíkóńkó lójú ọlọ́rọ̀ ni wá. Mo fẹ́ sọ díẹ̀ nínú ìṣe wa sí ni o. Tó bá ní èèyàn wà politely rude, ẹ wá wa kẹrí wa. Tí o bá rí ní bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ kó wà tá a máa fi rude sí ẹ, àlẹ́ ever rude sí ẹ. Màmá wa Monísádé Àfúyẹ́, Chief Mrs. Monísádé Àfúyẹ́, ẹ má ní mo bá yín lóye, mo máa pè yín lórúkọ wọn, lórúkọ báyìí náà là á pe ọba aládé. Màmá, ẹ ti dàgbà, àwa tẹ̀ ń kó jẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè, àní jábọ́ lẹ́yìn yín. Ọjọ́ ẹ ti ọjọ́ yẹn á máa lé kan sí ni, igbá lé yẹn á máa lé, àwo lé yẹn á máa lé, ẹ ní gbé, ẹ ní rí gbé sọnù lọ́wọ́lọ́wọ́ báyìí bí ó ṣe ibi ọmọ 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 tí ń bímọ, àwọn bí ọmọ tí wọ́n bá bí àṣà máa gbé placenta, máa gbé, kò ní jù yẹn lọ tá a máa gbé sọnà. Màmá, ipò tí Ọlọ́run tó yín sí ní ìpínlẹ̀ Èkìtì, ipò tí ó rẹwà ní o, torí ẹ ti máa ń ṣe nǹkan òwúrí nípa tí lọ́balọ́ba, ẹ̀jẹ̀ olóye, onímọ̀, ọlọ́gbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe nípa tí pé kẹ́ ṣe àkóso, ẹ tún ń ṣe aṣojú gómìnà Oyèbánjí. Tó bá ní kẹ́ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ẹ tí ẹ rò pé ọmọ kékeré ni gómìnà sí ipò ẹ̀jùlọ lọ́jọ́ orí, gbogbo àyè tí wọ́n tò yín síbẹ̀ náà lẹ́wà. Ẹ tó yẹ pé kí ni bí ẹ ṣe ń kúnlẹ̀ fọmọdé lẹ̀ ń kúnlẹ̀ fàgbà pẹ̀láṣẹ Ọlọ́run. Kinní kan tó wá dùn mọ́ mi nípa màmá yìí, ọmọ kíni wọ́n, aleluya o, aleluya màmá, aleluya jàre. Ọmọ ìjọ mímọ́, olú ìjọ mímọ́ òun ni màmá. Màmá, ẹ ti dàgbà, mo ti sọ lẹ́ẹ̀kan sí àgbáyé àdàlẹ́, ẹ ní dàgbàyà, ẹ ń kó wá jẹ láṣẹ lérò Elédùmarè. Ẹ àní jábọ́, ẹ àní jọra wa lójú lọ́dọ̀ yín, ẹ̀yin náà wà ní jọra yín lójú lọ́dọ̀ wa àti lọ́dọ̀ gbogbo ará Èkìtì pátápátá. Lẹ́ẹ̀kan sí, màmá Ọ̀kínlúà, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni ẹ celebrate èmi náà, èmi náà mo celebrate, ẹ pàtẹ́wọ́ fún mi. Mo ẹ celebrate àwọn kọ̀ọ̀kan tí mo sọ yìí, ó pín èyí, èmi náà wá kíra mi, mo kíra mi, ẹ̀yin atọ́kọ̀, èmi atọ́kọ̀ ètò yín lórí ètò Ká Sálàyé, Adéjọkẹ́, ọ̀rẹ́ yín, àbúrò yín, èmi náà ni mò ń kí wa pé a kú ayọ̀ ọjọ́ ìbí. Ọjọ́ ìbí tèmi, èmi àti màmá Ọ̀kínlúà gangan, ọjọ́ kan náà ni, on the 28th of September 2023 náà la ṣayẹyẹ ọjọ́ ìbí wa papọ̀. Ẹ wá wo nǹkan tó tó rẹwà lórúkọ èmi àti màmá. Ó ní màmá náà fi fún gbogbo àwọn ọlọ́kadà ṣe nígbà tí wọ́n ní káwọn ọlọ́kadà nípínlẹ̀ Èkìtì wípé kán lọ gba epo ọ̀fẹ́ nílé ibì kan, yàtọ̀ sí yẹn nílé epo kan tó ti ń ta epo, yàtọ̀ sí yẹn, ẹlẹ́yinjú àánú màmá, wọ́n tún ṣe àbẹ̀wò, wọ́n lọ ṣe wẹ̀jẹwẹ̀mu, wọ́n lọ bá wọn ṣàlejò, wọ́n lọ bá wọn kọ́wọ̀ọ́rìn ṣayẹyẹ ọjọ́ ìbí wọn. Àwọn wo ni àwọn àkàndá èèyàn ní ìpínlẹ̀ Èkìtì? Bá jẹ́ lòmíì níṣẹ́ ló máa ta kanopi gbọ̀tún gbòsì, kí ló máa ṣẹlẹ̀? Àwọn èèyàn bíi tiwọn, sàràkí sàràkí bíi tiwọn náà máa kó sọ́dọ̀. Ṣùgbọ́n màmá, mo ṣe pé mo ní màmá máa ń respect màmá, lọ kí àwọn tí wọ́n ṣe kí ni èyí tí wọ́n lọ ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn pẹ̀lú àwọn ẹni yìí. Wọ́n ta kanopi o, àdó àwọn ènìyàn rọra lọ wọ́n ṣe ní pẹ̀lẹ́ kùtù. Mo sọ pé lórúkọ èmi àti wọn, ó ti yé, toríjọ́ kan náà lọ́jọ́ ìbí èmi pẹ̀lú wọn. Èkó lèmi wà, wọ́n ṣe ń ṣe nípínlẹ̀ Èkìtì, èmi ń ṣe ti tèmi fún wọn ní ìpínlẹ̀ Èkó. Bó tilẹ̀ jẹ́ pé mi ò bá wọn máa àǹkárá, wọn àǹkárá ò tẹ̀ mí lọ́wọ́, wọn àrà àǹkárá fi ránṣẹ́ àdìrẹ ní àbí Kampala wọn fi ṣe wọ́n á jẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín, àbúrò yín ni mo kí gbogbo wa pátápátá pé a kú ayọ̀ ọjọ́ ìbí. Mo wá rántí láti fi ìkíni ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ bẹ́ẹ̀ látòrí Ọ̀kínlúà. Wọ́n ti ẹ̀ celebrate mi gan lórí platform. Bẹ́ẹ̀ ni wọ́n kí mi kú ayọ̀ ọjọ́ ìbí ẹ̀yẹn nípínlẹ̀ Èkìtì. Bákan náà ní kíni Old Student Association mi tí mo lọ nǹkan bẹ́ẹ̀ láti Ìlọ́rọ̀ Grammar School Old Student Association, ṣe náà gbé mi gẹ́gẹ́gẹ́ báyìí lórí Facebook wa ni, lórí platform set ni, lórí platform national body ni, lórí platform executive ni. Ẹ lóye mi pọ̀ ẹ bẹ́ẹ̀ ni ẹ ó celebrate mi gbogbo wa pátápátá. Ìyẹn ní Old Student, Ìlọ́rọ̀ Grammar School Old Student Association. Mo kí yín pé ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ọlọ́run Elédùmarè kò ní paná ìfẹ́ wa. Mo tún wá lọ sàkọ́sọ́, mo lọ sí ti yunifásitì tí mo lọ, ìyẹn kí ló ń pè náà, Ogun State University tó ń pè ní Ọlábísí Ọ̀nàbànjọ University lóde tòní. Bẹ́ẹ̀ ni gbogbo náà ṣayẹyẹ mi, èmi náà tó fi ṣe DP. Wọ́n kí mi, kí mi, wọ́n kí mi, èmi náà dúpẹ́, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ pé òkun fún ìfẹ́ tí ẹ ní sí mi. Ìyẹn department mi òun ni mò ń sọ yìí o, department Association of English Students. First degree mi, English ni ní Ogun State University nígbà náà tó jẹ́ pé Ọlábísí Ọ̀nàbànjọ òní jẹ́ lóde òní. Ẹ wọ́n kí mi, wọ́n fi mi ṣe DP, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹni tó pè ń pè, ẹni tó fi àtẹ̀jíṣẹ́ fi ránṣẹ́, wọ́n tún wá fi gbogbo ẹ̀ sórí platform. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yẹn pátápátá pẹ̀lú gbogbo àwọn akíntájọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní iléeṣẹ́ Kaftan bí. Mo dúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí mi, ẹ̀yin tẹ́ tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lọ́lá mi o, library tualema ò ṣe púpọ̀. Bákan náà ní kíni Radio Lagos 107.5, ẹ ṣé gan fẹ́ Pásítọ̀ Ọpẹ́ Balógun àti Tawakat ọ́fíìsà Tawa, àwọn náà fi ìránṣẹ́, wọ́n fi kí mi, wọ́n fàdúrà ránṣẹ́. Mi lè dárúkọ gbogbo àwọn tí wọ́n kí mi tán. Àwọn ẹbí mi lọ́rọ̀ kan òjọ̀ kan, Reverend Shina ò ṣe púpọ̀, àbúrò mi ni, cousin mi ni, ó kí mi, ó tún pè mí, Mo tún gbàdúrà gbogbo bẹ́ẹ̀ lọ́lọ́kan jọ̀kan àti Akíntáyọ̀mí ọ̀wọ́n. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Cameraman mi, bẹ́ẹ̀ ni, tó wà ní mix room, MCR Ọlátọ̀míwá, ó ṣé o, okú ìfẹ́ Ọlọ́run nípa náà, ìfẹ́ okú sùúrù mi títí ọdún tó ń bọ̀ tá a tún máa máa kíra wa lórí ètò Ká Sálàyé pé happy birthday to you. Ẹnikẹ́ni nínú gbogbo wa, wọn ò ní fi ṣàwátì. Ẹ jẹ́ kí n délé agbára, kí n tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé lónìí títí ìgbà tí màá tún padà dé. Ẹ dákun, ẹ bá ń wo nǹkan tí mo gbé wá yìí o, kẹ́ darapọ̀ mọ́ wa. Kí ni ẹgbẹ́ ìpolówó ọjà yín wá? Tí bá máa padà dé, màá bẹ̀rẹ̀ sí í ṣe lábala lábala ohun tá a fẹ́ pẹ̀kẹ́lú lórí ètò báyìí. Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tètè ní ta fi hàn yín yẹn, ẹgbẹ́ polówó ọjà yín wá o, ẹ darapọ̀ mọ́ wa níléeṣẹ́ Kaftan TV. Èyí tẹ́ ti ṣèlérí pé lọ́dún tó ń bọ̀ yìí, ọdún tó máa ní àpẹẹrẹ ni ẹ ti gbé wá báyìí sìn, káyọ̀ tè fi sórí prógráàmù wa kí wọ́n lè máa bá yín tẹ̀ lọ ní gbogbo ìgbà tá a bá ti bẹ̀rẹ̀. Àrùn etí gbọ́n tẹ́ bá gbé wá, àwa ń lé fún yín tó bá ti ní òǹtẹ̀ ìjọba nínú. Ó ti yé yín, bẹ́ẹ̀ la ṣe wà. Ẹ jẹ́ kí wọ́n gba bí ìwọlé ìpínlẹ̀ Ondo ni mò ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìpínlẹ̀ Ondo ni, nítorí kí ni mo fẹ́ fi ìròyìn kan pàtàkì tó fi tó wa létí lẹ́yìn tí alright, ọ̀rẹ́ kì í ṣe right honourable, honourable ni o, Dr. Abiola Peter Makinde. Wọ́n wá pé Makinde wo ni? Ok, Makinde ṣàfilọ́lẹ̀ ibi ìkàwé public library tí ó kọ́ fún ará ìlú Ondo town ní o. Ibẹ̀ náà ti fi eléyìí lọ́lẹ̀. Makinde ní gẹ́gẹ́ bí nǹkan tó yàn láàyò, acronyms ní kíní, ó ní wealth ń ló pe kíní ẹ̀, education wà lára nǹkan tó sọ ẹ̀. Ó ní ìfẹ́ tó ní sí ọ̀rọ̀ ẹ̀kọ́, torí pé láìsí ẹ̀kọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè yóò lágbára. Ó wá ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ lóra pé wọn ò fẹ́ fi bẹ́ẹ̀ kàwé mọ́, ti gbé kíní dání, ṣùgbọ́n èyí tó ń dá sílẹ̀, tó ń kọ́ yìí láti bí ọ̀kíṣọ́dún kan ló fi kọ́ kínní yìí o, ṣùgbọ́n àdúpẹ́ pé ó dá padà sí inú ìlú, ó fi ẹ̀mí ìhòòrè hàn fún nǹkan tí àwọn aráàlú ṣe fóun náà, ó mọ rírì oore ló wáá fi kọ́ ilé ìkàwé ìgbàlódé yìí fún gbogbo mùtúmùwà. Oríṣiríṣi ẹ̀ka ló wà, tọmọdé wà ń bẹ̀, e-library wà ń bẹ̀, book library wà ń bẹ̀, gbogbo ẹ̀ pátápátá òun ló wà ní ibi gbọ̀ngàn láti lọ́ọ́ máa kàwé. Ńgbà tí ó ṣe, ó sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé àwọn gbìyànjú láti rí i pé àwọn ṣe kóríyá àti òǹwúrí fún gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti di pé wọ́n fẹ́ kàwé, sì fẹ́ ṣe ìwádìí ìjìnlẹ̀, ìyẹn research ọlọ́kan òjọ̀kan nípa nǹkan kan tí wọ́n ṣe, wípé ilé gbọ̀ngàn yìí ó wà ní ṣíṣí nígbà yàwó fún wọn, kí wá ṣàwọn ni wọ́n máa jókòó síbẹ̀ fúnra wọn. Àwọn kan náà máa jókòó síbẹ̀. Gẹ́gẹ́ bí ìgbìyànjú tí wọ́n ṣe, lẹ́yìn tí wọ́n ṣe àfilọ́lẹ̀ tí wọ́n ṣe tán, wọ́n wá handover, wọ́n fà á lé yunifásitì ti ìlú Àkúrẹ́, wọ́n fà á lé wọn lọ́wọ́ pé ẹ dákun, ẹ̀yin lẹ́yìn Ògún tó mọ bọ́n ṣe ń pa bìnírè, ẹ̀yin lẹ́yìn mojú Ògún tó ṣe ń pa bìnírè, ẹ bá a mójútó, kẹ́ bá a ṣe àkóso ẹ̀, kẹ́sì rí i pé àwọn èèyàn ń lò ó gbogbo ìgbà táwọn èèyàn bá wá, kí wọ́n lè máa gbé òṣùbà ràbàǹdà fún wọn ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ondo. Bẹ́ẹ̀ ni wọ́n ní Ondo Kingdom, bẹ́ẹ̀ wọ́n ti dá sílẹ̀ bẹ́ẹ̀ sìn. Kò wá sí ẹnikẹ́ni tí ó lè lọ láti orílẹ̀-èdè Nàìjíríà láti lo iléèwé ilé ìkàwé ìgbàlódé yẹn, public library, òní wọ́n pè àǹfààní sí fún oníkálukú láti lọ sí ibẹ̀ láti lọ lò ó. Àwọn ọ̀tọ̀kùnú lọ́lọ́kan òjọ̀kan, àwọn ni wọ́n kóra jọ pọ̀ síbi tí wọ́n ti ṣí aṣọ lójú ilé gbọ̀ngàn ìkàwé yìí. Tá a bá ní ká máa kà lọ́lọ́kan òjèèjì, ọ̀rọ̀ pọ̀ o. Ẹ jẹ́ ká ṣe báyìí. Royal fathers wà ń bẹ̀, educationist wà ń bẹ̀, community stakeholders, politicians, dignitaries ní ìtòsí àti láti ọ̀nà rere, gbogbo ni wọ́n wá. Imperial Majesty Ọba Dr. Victor Adesimbo Aderele Adémẹ́fun Kílàdẹ́jọ Jìlọ 3 CFR, Osimawe and paramount ruler ti ìlú Ondo Kingdom, ti Ondo Kingdom, àwọn náà wà ń bẹ̀, tó jẹ́ pé aṣojú ni wọ́n yàn, àwọn náà wà ń bẹ̀, àbí àwọn náà wà ń bẹ̀. Wọ́n yan Lisa wọn, High Chief Lisa Sir Simeon Oguntìmẹ́yìn, ìpè kí wọ́n lọ ṣe aṣojú àwọn. Gbogbo àwọn High chiefs náà ni wọ́n péjú pésẹ̀ ní bíbà ní ibẹ̀. Ẹ rẹ̀ pé kí náà ṣe ògùn kí náà pè wọ́n náà, àwọn ògùn ẹ̀kímọ̀wé àbí ọ̀gímọ̀ àbí àwọn ẹgbẹ́ àgbààgbà wọn ṣá, gbogbo ni wọ́n péjú síbẹ̀. Bàbá wa yìí, Dr. Abiola Peter Makinde, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣojú ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣojú ìpínlẹ̀ Ondo Kingdom, tó jẹ́ pé wọ́n dá padà sí ibi tí wọ́n ti ń jẹ nípa gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Wọ́n ní pé acronyms àwọn wealth, pé education bẹ̀ òun làwọn mú wá sí ìmúṣẹ. Ẹ mọ̀ pé kí ni wealth? Ó dà W, kí ló dúró fún? Omi, water. Wọ́n ní education, ok, jẹ́ kí n kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan: water, education, agriculture, light, training and health agenda. Kókó tiwọn tí wọ́n dì mú òun nìyẹn nípa ti òṣèlú, tó sì rí pé àwọn fẹ́ mójútó ní ìgbàkigbà tí ààyè bá ti ṣí sáwọn fún àwọn. Wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn pẹ̀lú kíni? Pẹ̀lú gbọ̀ngàn ìkàwé ti ìgbàlódé. Wọ́n sì ti wá fà á ilé gbọ̀ngàn ilé Provost of Adeyemi University of Education. Wọ́n ti fà á lé wọn lọ́wọ́ pé kí wọ́n máa mójútó ní gbogbo ìgbà, kí wọ́n sì rí i pé wọ́n lò ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tí ó yẹ. Bàbá wa arákùnrin Olúwarótìmí Ọdúnláyọ̀ Akérèdọ́lù SAN, àwọn náà rán aṣojú lọ sí ibẹ̀ ni, wọn láǹfààní láti darapọ̀ mọ́ wọn. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ pé Adéyẹmí Federal University of Education náà ni kó máa ṣe àkóso àti wá mójútó ní pé management and maintenance for the benefit of Ondo Kingdom. Wọ́n ní for proper management and maintenance for the benefit of Ondo Kingdom, ṣùgbọ́n public library náà pé. Èmi ń sọ fún yín láti orí ètò Ká Sálàyé, ẹ lè lọ síbẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ lọ ṣèwádìí nǹkan tẹ́ bá fẹ́ òní bẹ́ẹ̀. Ẹ yẹ́n kò yọ mí lójú náà. Ẹ mọ̀ pé Ondo àtèkìtì, ìwé ìwé náà ni, ọ̀rọ̀ ìwé náà ló bá dé. Àṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò tí ì gara. Ìpínlẹ̀ Ondo mo sì wà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́ báyìí? Kì í ṣe ìròyìn tí ó farasin púpọ̀ mọ́. Gbogbo àná láti rí tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà Akérédolú àti Lucky Ayédàtiwà tó jẹ́ igbákejì wọn, lẹ́yìn tí bàbá wa Akérédolú láti ibi tó ti lọ gba ìtọ́jú lókè òkun, kété tán bẹ̀rẹ̀ iṣẹ́ ló ti di pé adẹ́lẹ̀ dúró, àgbélé dúró, àgbégidílé àṣẹlẹ̀. Àwọn ẹlẹ́gbẹ̀mọ aṣòfin ti ìpínlẹ̀ Ondo, àwọn náà gbìyànjú láti kíni, láti rí i pé àwọn náà ṣàbá Ayédàtiwa wọn bá fà á ní báyìí báyìí. Ẹni pé ìkan lára àwọn ọ̀jẹ̀ olóyè ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Adéyẹrí, ó sọ fún Adéyẹrí Stephen, ó ní ẹ wádìí ohun gbogbo dájú nípa ẹ̀sùn tí ẹ fi kan Ayédàtiwa, pé tí wọ́n bá wádìí ohun gbogbo dájú, àwọn èèyàn ní fọkàntán nípa ètò òṣèlú. Á dàbíi pé àwọn fi ọgbọ́n dúnkokò méèyàn kan, èèyàn ń sá sí, èèyàn ń gbè lẹ́yìn èèyàn kan, ṣègbè lẹ́yìn èèyàn kan ni. Ó ní kán má ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan Ayédàtiwa. Ìkan pàápàá jùlọ tí màkàn mẹ́nubà, wọ́n náà ra ọkọ̀ aṣakọ̀tàmì ní SUV kan, ₦300 million. Ó ní ni wọ́n ra ọkọ̀ yìí. Àwọn á ní pé owó ìlú náà fi rà á. Bàbá wa Adéyẹmí, Adéyẹrí, àwọn á sọ pé ṣé ẹ̀rí tó dájú wà wípé owó ìlú ló fi ra ọkọ̀ yìí? Pé kọ́tà bá ti rí ẹ̀rí tó dájú, kan gbé síta, kan ṣe bẹ́ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n máa bá Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn pé à ń fi ẹ̀sùn kan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ká máa fi ráyàn, wípé kì í ṣe nǹkan tí ó dára, wípé tí wọ́n bá ṣe nǹkan tí ó tọ́ lákòókò yìí, wípé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, wọ́n ní wọ́n ń ṣòjòjò díẹ̀díẹ̀, wọ́n ń gbọ̀n, ẹsẹ̀ wọ́n ń gbọ̀n bí kan ní ìpè tán bá wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kan wọ ojútùú sí ọ̀rọ̀ yìí, kó mọ̀ jí pé àwọn tí àwọn dúró tẹ́pọ̀n náà jókòó sórí àga, kó mọ̀ nípa ọ̀nà ọmọ lọ́kàn lẹ́kùn pé "I beg to apply, I want to see lágbájá." Àwọn pé kán gbìyànjú láti yanjú ọ̀rọ̀ yìí ní tòbí nùbí. Ẹ jẹ́ ká dé lágbára àtàbà padà dé láti ibi tí mo ti fẹ́ lọ sẹ́mi sọ́fun, kí n tó fi àfihàn, kí n ṣe àfihàn tí à ń pè é fún kẹbà dá sí lórí ètò.
Mo kúrò nípínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́ báyìí, nípínlẹ̀ Ondo báyìí, mo fẹ́ padà sí ilé agbára ní ìpínlẹ̀ Èkó. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ti rí nǹkan tí mo ní kẹ́ lọ bá mi wọlé agbára tó bá ti fi hàn yín, àrètí yín o. Kẹ́nìkan sọ fẹ́yàn kan, sọ fẹ́yàn kan ipe Ká Sálàyé lẹ́tọ̀, ètò ní Ká Sálàyé. Mo wá gbà bí ìwọlé báyìí o. Ọmọ akẹ́kọ̀ọ́ gboyè ti fásitì Ambrose gbìyànjú àti gbẹ̀mí ara rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Láti 2018 tó ti kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ fásitì yìí, ìwé ẹ̀rí wọn yọ̀ǹda ẹ̀ fún. Ó wá ní pé gbogbo ọ̀nà tó ń bá ti fẹ́ wáṣẹ́, wá ní kó lọ jókòó ná títí tí ìwé ẹ̀rí ń fi máa jáde. 2018 títí di àkókò tó fi gbìyànjú láti gbẹ̀mí ara ẹ̀, ó lóun nígbà tí kò ráyè, kò ráǹfààní láti gbẹ̀mí ara ẹ̀. Kí ló báyìí wá? Kí ló ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, òní pé tó òun Precious Ọ̀gbẹ́dẹ o, òun kàwé jáde ní fásitì Ambrose láti 2018, wọn yọ̀ǹda ìwé ẹ̀rí òun, òun ò ríṣẹ́ ṣe. Pé àyọ̀ǹda ìwé ẹ̀rí òun ṣe ló dá ìgbé ayé ń dúró sójú kan, kì í ṣe pé tiire ó dá dúró sójú kan ní gbàgede. Pé ìdílé ilé ìtọ́ ìṣẹ́ gbẹ̀mí ara wọn, kọpẹ́lọpẹ́ pé àwọn èèyàn wà lẹ́yìn agbègbè ẹ̀ tọ́lá lọ́kàn jókòó wò sú ni, àdédé lọ́kàn dìde gbìyà, ló bá mú gò pò, ló fọ́ mọ́lẹ̀, ló ń gé rẹ̀ lọ́rùn, ló ń gé rẹ̀ inú. Ọpẹ́lọpẹ́ àwọn gidi kan gbọ́n kó àwọn èèyàn tó wà lágbègbè òun ló ra mú. Nígbà tí wọ́n gbìyànjú láti ilé ìwé, kí ló ṣe? Báwo lẹ ṣe ṣe? Ọ̀nà wo lẹ bá dé? Báwo ló ṣe wá dà báyìí? Ẹni tó wá jẹ́ alukoro wọn tán pè ní Corporate Communication and Protocol, ìyẹn Mike Adenika, ó bá sọ fún wa pé àwọn tí kì í ṣe ọ̀gbẹ́ni arákùnrin nìkan ni nǹkan báyìí tó dé ló ṣẹlẹ̀ sí, àti pàápàá àwọn tí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, ipe kan wádìí wọn dáadáa. Ó ṣeé ṣe pé nígbà tí wọ́n wà ní ẹ̀kọ́, wọ́n ní àwọn kùdìẹ̀kudiẹ kan lẹ́nu ẹ̀kọ́ wọn, bóyá kan jẹ owó, bí kan jẹ gbèsè, bí kan máa ṣe iye course tó yẹ kan ṣe ní sáà kan tó yẹ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ó ní pé ẹlòmíì nínú ẹ̀ pé ńgbà tó dẹ̀ ń pè wọ́n kà pé àkíyèsí wọn sí wọn àjákúnra, bí kẹlòmíì jẹ́ wo department, bí kẹlòmíì jẹ́ wo association, bí kẹlòmíì jẹ́ wo welfare, bí kẹlòmíì jẹ́ wo health. Mi ti ẹ̀rọ bóyá mo lo health facility ilé ìwé tí mo ṣe tán, ṣùgbọ́n àsanwó health ẹ̀ library, bóyá ó yàwé library tí ò dáwé padà, gbogbo eléyìí lè fà kí wọ́n fà kán má tètè kó ìwé ẹ̀rí wọn sílẹ̀, pé tó bá lọ yanjú ọ̀rọ̀ ẹ̀ ara ẹ̀ ní gbogbo àwọn ẹ̀ka ẹ̀, tó bá ti mú ẹ̀rí wá, wọ́n á yọ̀ǹda sátífíkẹ́ẹ̀tì fún ẹ. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọkùnrin wà lára àwọn tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Wọ́n sì wá mú dá gbogbo wa lójú wípé gbogbo àwọn tí wọ́n dàbí pé wọ́n fẹ́ ní ìdádúró díẹ̀ kéékèèké kan, wípé àwọn máa dájú pé gbogbo ẹ̀ ni wọ́n wá ojútùú sí. Ṣe rí nǹkan tó ń sọ, ẹ̀mí fẹ́ ilé ó ṣẹlẹ̀ sí ọmọ mi kan, ó ti jáde yunifásitì, ó ti sáàbù tán ọdún 3, portal ṣì ń mí báyìí ni wọ́n close portal. Tó bá apply, tó bá lọ yẹn pé ayélujára tó bá lọ fáwọn òye wà ń lè wé ò tí ì ṣe tán. Ìtumọ̀ ni pé táwọn bá close portal lẹ́yìn tó mọ parí ní ilé ẹ̀kọ́ àti fi wá iṣẹ́, ó máa fẹ́ nira díẹ̀. Ọlọ́ọ̀bá àbáwá máa pẹ̀tù sáwọn ọmọ wa nú. Orí fífọ́ kọ́lógún orí bíbẹ́. Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe kí wọ́n náà máa rorú ẹ̀. Ẹ ò tó bá kú, ta ló fẹ́ lòwí ẹ̀rí ẹ̀? Wàá kọ́ ọlọ́ọ̀bá àníkú fọ́tayọ̀, àníkú fún ìṣẹ̀lẹ̀ ibi. Ẹ má dá àwọn òbí yín lójú. Ẹ dákun torí ọlẹ́ fi sùúrù sí i. Dandan kọ́ ni ká fi sátífíkẹ́ẹ̀tì ṣé ó ti kàwé, ẹ̀rí ti dájú pé ó kàwé, ìjọ kan wá yọ̀ǹdẹ̀ ẹ. Tá à ń sọ náà ni pé olè wọ́n iṣẹ́ tí wọn náà bá mọ̀ máa fi pawọ́dà, àbí ọ̀pọ̀lọpọ̀ gan ló gbàgbé ẹ̀rí ẹni tí ò ríṣẹ́, torí pé ò wá tí ríwé ẹ̀rí tiẹ̀ gbà, ó wá fẹ́ parẹ́. Tó bá kú ń sìnkú ìjọba ni, àbúkù ẹbí àbí kinní kan tó tọ́ ẹni tó ti kú, ó ti kú, ó ti lọ. Ṣùgbọ́n àpá tó fi sílẹ̀ nù láàrin ẹbí ńkọ́? Ó fẹ́ gbogbo owó tí wọ́n ná lé ẹ lórí láti ìgbà tó ti díjọ́ kan nínú ìyẹ́ ẹ títí dà kó tó parí ilé ẹ̀kọ́, títí ìgbà tó fi dìde pé ó fẹ́ parí ẹ̀ gan, bó ló fẹ́ kó já sí? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn wà, ẹ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ máa fi ṣe lọ́wọ́ tá a wà báyìí o. Ìwé gbélé ẹ ó ní ta ni òun náà fún náà pín fún ọ̀pọ̀lọpọ̀ àwọn Adarí ẹ̀ka ìjọba ti Federal Capital Territory, èyí tí bàbá wa Barrister Ezenwo Nyesom Wike èyí tó ń ṣe àkóso ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn adarí ẹ̀ka bíi 21, 21 FCTA agencies ni wọ́n jáwèé lọ pé kí wọ́n lọ jókòó sílé wọn nítorí bóyá ẹ̀sùn kan àbí òmíràn wọ́n fi kọ́ wọn ní ẹsẹ̀. Bàbá Wike wá sọ pé ẹ fọkànbalẹ̀ o, ní kò pẹ́ kò pẹ́ a máa taari orúkọ àwọn tí wọ́n gbàṣẹ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ tó sì máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìlànà òfin tó gbé ìlú Àbújá dúró. Wọ́n wá ní ìdádúró lẹ́sẹ̀kẹsẹ̀ ni o, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan ìjọba tó wà lọ́wọ́ wọn kan kò lé ẹni tó tẹ̀lé wọn ní wàrà kan kò lè lọ́wọ́. Ìmọ̀tẹ̀ àwọn ìbéèrè kinní kan, ṣé ń gbà tán tó wà tán jẹ́ adarí tán wùwà tí ò tọ́ ẹ̀, ṣé gbákejì wọn ò mọ̀ ń pẹ̀ ni? Nígbà tó mọ̀ ń pẹ̀, kí ni ìgbésẹ̀ tó gbé? Èmi rò pé tán bá dá adarí pátápátá dúró, ẹni tó tẹ̀lé deputy ó yẹ kó náà tẹ̀lé, ẹni kẹta ó yẹ kó náà tẹ̀lé. Ẹjá wádìí ohun gbogbo dájúdájú ká sì di ètò jẹ́ òtítọ́ ọbẹ̀ mú. Orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí òmìnira wa. Ọjọ́ Sunday náà ló bọ́ sí, òun ló bọ́ sí ni, kì í ṣe wọn ló bọ́ sí. Ọ̀dà ètò ẹ bá pè gbogbo ẹ̀ náà mo fara mọ́. A wá fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn kọ̀ọ̀kan nípa orílẹ̀-èdè Nàìjíríà yìí. Mi ì fẹ́ ká rìn jìnnà jìnnà lọ sí 1963, ṣùgbọ́n láti ìgbà tá a ti dé ìjọba àwa ara wa yìí, mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò nǹkan kan. Ibi tèmi kọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ tèmi lónìí pẹ̀lú àlejò mi, òun náà ni ẹ̀ka ọ̀rọ̀ ààbò. Ẹ̀ka ọ̀rọ̀ ààbò tí bá dé láti ilé agbára, ẹ gbóhùn àlejò mi. Wọ́n sí lára àwọn tí wọ́n ń gbáradì láti ṣe ìyanṣẹ́lódì o, ṣùgbọ́n ọ̀rọ̀ ojú pópó yìí náà ni. Ẹ máa gbóhùn mi pẹ̀lú àlejò mi lórí ètò Ká Sálàyé lónìí yìí. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn adarí ẹ̀ka iléeṣẹ́ aládàáni ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gán ni adarí ọ̀nà ọ̀nà ní ọ̀nà ladarí, bó tẹ̀ jẹ́ pé NGO náà làwọn fi ń ṣe. Ẹ jẹ́ kí n délé agbára ká tó tó nù mí ó mọ̀ pọ̀, ká bẹ̀rẹ̀ ká bọ́ ságbà mi ètò lọ́kùnkúndùn. Ẹ bá wá nǹkan fìdílé o pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ilé òní lè wà, ọ̀nà òní náà wà. Ẹ jẹ́ ká mú báírò ká kẹ́kọ̀ọ́ kan àbí méjì lórí ta fẹ́ pẹ̀kẹ́lù. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ mo sọ fún kí n tó lọ sílé agbára, mo ní tí bá padà dé, èmi pẹ̀lú èèyàn wa pàtàkì kan lájọ máa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, a fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ àyájọ́ ọjọ́ òmìnira. Àwa fẹ́ gbé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò, òun la fẹ́ gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. A ní bẹ̀rẹ̀ láti ọdún 1960 àbí 1963, ṣùgbọ́n a fẹ́ mú ní ètò sí ń bí láti ìgbà tá a ti padà sí ìjọba àwa ara wa. Ǹjẹ́ ọ̀rọ̀ ààbò bó tó ti bẹ̀rẹ̀, ǹjẹ́ tí ibi tá a bá dé, ǹjẹ́ a rí ojútùú àbí a rí nǹkan tí ó dàbí pé kù díẹ̀ tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ ààbò, ìgbésẹ̀ tó yẹ ká gbé? Ó ní èmi pẹ̀lú àlejò mi tàjọ máa pẹ̀kẹ́lù láǹfààní láti darapọ̀ mọ́ mi ní fojúrinjú nílé agbára ń bí, ṣùgbọ́n ẹ máa gbóhùn wọn. Àwọn náà ni Comrade Jonathan Babatunde Olúwatósìn. Wọ́n jẹ́ adarí iléeṣẹ́ kan nípa ààbò aládàáni, nípa ọ̀rọ̀ ààbò aládàáni. Ní ìdí tá a fi pé wọn alẹ́lẹ́ kan lè bá wa sọ̀rọ̀ kan tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan tí rẹ̀ kó fẹ́ ṣókùnkùn àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí oníkálukú wá gbé. Ẹ káàsán bàbá.
Ẹ káàsán olóòtú, ṣàlàáfíà ni mo bá yín o.
Àlàáfíà ni o. Ẹ bá káwọn aráalé náà, wọ́n ń wò yín o, wọ́n fẹ́ gbóhùn yín o.
Ẹ̀yin aráalé, mo kí gbogbo wa o. Ọlọ́run á wà pẹ̀lú orílẹ̀-èdè, yóò ní dàrú o.
Àmín.
Olóòtú, ẹ kú ètò odò, ẹ kú ìgbà gbogbo.
Ẹ̀yin gan lẹ kú gbà gbogbo.
Ọlọ́run á máa dáàbò bò wá o.
Àmín. Ẹ̀yin gan lẹ kú gbà gbogbo, bá a ṣe ń pè yín lẹ́ ń jẹ́ wa. Tí bẹ́ẹ̀
Olúwa Olúwa ní kábó àtọ́lọ̀rọ̀ bí yìí kò ṣeé gbé fẹ́ nìkan.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé sọ wọ́n ní wítèmi dèmí ò sí ńbẹ̀, ó dáa kó sọ tiẹ̀ kó tó lọ ni.
Ó dáa kó sọ tiẹ̀ kó tó lọ.
Bẹ́ẹ̀ ni, ìdí táwọn fi lè darapọ̀ mọ́ mi ni pé ibi tán wà ó jìnnà síbi Abẹ́òkúta lọ́hùn ní wọn, ìpínlẹ̀ Ògùn òní wọ́n wà. Ẹ ní báyìí bàbá, ọ̀rọ̀ ààbò nípa ti kátẹ̀ tó kíra ká tó máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò, happy independent o.
Same Same to you o. Ní Sunday la máa ṣe àdúgbà wo?
Àìta in advance ni àti bẹ̀rẹ̀ báyìí.
Ok, àdúpẹ́ fọlọ́run.
Ṣùgbọ́n yìí di October 1st, bẹ́ẹ̀ ni.
À ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o.
Àmín, àmín. Tó àwọn aráalé fẹ́ gbọ́ ojúwòye yín nípa ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwa ara wa yìí. Wọ́n ní ẹni tó ń pẹ́ ò tí ì dákẹ́, ìwọ ló ń gbàgbọ́ ya. Ǹjẹ́ a rí nǹkan ìwúrí ní ìpele tá a dé lákòókò báyìí nípa ọ̀rọ̀ ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣe, olóòtú. Mo dẹ̀ kí gbogbo àwọn aráalé tí wọ́n farabalẹ̀ gbọ́ wa. Bíbélì nínú ohun gbogbo ká máa dúpẹ́. Torí tá ò bá lè dúpẹ́, a ò lè rí mi gbà. Àdá àdẹ̀ ní yé sọ, àní mẹ́nu kúrò. Ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè tí ó dàbí télọ̀ tí wọ́n gbé aṣọ fún. Ṣé wọn pé lásìkò tó bá ń gbé aṣọ yẹn lọ́wọ́, tẹ́ni tó ní aṣọ bá wà ńbẹ̀, a rò pé ń ṣe ni ó fẹ́ waste aṣọ òun. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ṣe rí. Àwọn gbé aṣọ ààbò yìí fún télọ̀ wa ni, bó ṣe ń gé lọ́wọ́, mo máa sọ apá, sọ ẹsẹ̀, á so mọ́ra wọn. Tó bá pẹ́, á bójú mu. Kíní kan ni mi ò fẹ́ káwọn èèyàn wa kó máa fa fojú wò, ká máa fi orílẹ̀-èdè, ká máa fi kẹ́gbẹ́ àwọn orílẹ̀-èdè jẹ́ pé wọ́n ti lò bí 100 years, 131 years. Ìyẹn kejì. Then ọ̀rọ̀ ẹ̀bùn ààbò lásìkò àrí wípé ó dàbẹ́ ní pé ara sì balẹ̀ díẹ̀ tá a bá yọ ọwọ́ àwọn ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan kùdìẹ̀kudiẹ tó kù ń bẹ̀. Ẹ̀ka dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró wa. Iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe. Gbogbo àti máa ń sọ wípé èèyàn bíi tiwa ni wọ́n, ẹ̀jẹ̀ ràn nínú veins wọn. Wọn ò tí ì ṣe ọjà míì, wọn ò tí ì ṣe ilé epo míì, wọn ò tí ì ṣe hospital míì fún gbogbo wọn. Dókítà tó máa treat ló máa treat àwa náà. So síbẹ̀, ká máa dúpẹ́ fún wọn pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ojúwe tèmi ni wípé ètò ààbò lórílẹ̀‐èdè sì máa dáa sí i. Ìjọba la túbọ̀ máa bẹ̀ kí wọ́n túbọ̀ mójútó dáadáa. Àwọn tó dẹ̀ wà ní helms of affairs sí ààbò náà, kí wọ́n rí i pé wọ́n ń bójútó wọn dáadáa tó dà kí ọkàn wọn balẹ̀ nínú iṣẹ́ tí wọ́n bá ń ṣe.
Ẹ bàbá, bàbá, ẹni sùúrù, ẹni pé ìjọba la máa bẹ̀. Ṣé ìjọba ló máa wà ní ìjọba tó wà l'Ábùjá àbí tó wà ní secretariat state olófẹ́ lọ sí àárín ọjà àbójúpópó? Ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ díẹ̀ sí i, torí a gbọ́ pé wọ́n wọlé lọ jí àwọn míì gan gbé báyìí.
Aha, now ìjọba àpapọ̀ ló ní àṣẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àti ìpínlẹ̀ àti ìbílẹ̀. Ẹ má jẹ́ àtànra wa jẹ, nítorí wọ́n ní àwọn aṣojú wọn láwọn tó ń bójútó gbogbo nǹkan tá a wí yẹn. Ohun tí mò ń sọ ni pé tí ìjọba bá bójútó àwọn elétò ààbò, ó yẹ yín, tí ìdùnnú wà fún wọn, tí ara tù wọn, tí wọ́n ṣiṣẹ́ owó tí yẹ kí wọ́n ṣe, ẹ̀rí wípé wọn takuntakun yẹn á pọ̀ sí i. Lẹ́nu èmi ń fojú wò pé tí ìjọba bá lè kíyèsí àwọn àmọ̀ràn kan, ẹ wò wọ́n ní ọlọ́pàá wa, ọlọ́pàá ò tó, àwọn agbófinró wa ò tó fún orílẹ̀-èdè yìí. Síbẹ̀ lára àwọn tí ò tó yẹn làwọn bíi méjì mẹ́ta, wọ́n sì máa gbé ohun ìjà tó máa protect ẹni tó pèrè ní mínísítà àtàwọn tó jẹ́ senator. Even local government chairman náà ti ń gba ọlọ́pàá, local government council gba ọlọ́pàá, bẹ́ẹ̀ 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 ni àwọn olórí ẹlẹ́sìn gbogbo òun là ń ya máàpù àwọn ọlọ́pàá tá a ní òtó fún. Èmi ń wòye pé ó yẹ kí ìjọba lè gbé ìgbésẹ̀ kan láti identify àwọn elétò àdáni kọ̀ọ̀kan, kí wọ́n fún wọn ní workshop àti training. Ó jẹ́ pé wọ́n fààyè gba àwọn irú àwọn personalities báyìí, ó já wọn ni wọ́n máa máa ké pè, wọ́n máa máa ṣe iṣẹ́ ààbò. Wọ́n ṣàǹṣe láwọn foreign countries tá à ń gbọ́. So àwọn náà dẹ̀ lọ́ dẹ̀ rí bó ṣe rí tó kọ́ lọ́rùn ràn wá lọ́wọ́. Irú àwọn aládàáni bẹ́ẹ̀ yẹn lè máa mójútó ọjà, wọ́n lè máa mójútó schools, wọ́n lè máa ṣe àwọn some pertinent patrols láti lè fún àwọn ọlọ́pàá lọ́wọ́ àti àwọn army àti gbogbo wọn. Èmi rò pé gbogbo ìyá lè ẹ̀sẹ̀ síra wọn.
Ṣé tó bá fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ yìí, Ṣé ẹ̀ ń ẹ ẹ tọ́ ọ̀rọ̀ àti máa fi ìbọn tí máa gbé dání, ṣé ó yẹ kán fáwọn náà ní àǹfààní láti máa lo ìbọn láti máa dáàbò bo àwọn tí?
Ẹ iná náà, ẹ mo fẹ́ kẹ́ ẹ fi bí ẹyin kan wò pé lórílẹ̀‐èdè nígbà tí gbogbo ẹ̀ lọ́lùmọ́ra wọn, tí wọ́n bá ti attain certain age, ẹ̀tọ́ ni kó lè gba license láti gbé ìbọn. Kò ní jẹ́ ìbọn tí àwọn DSS àbáwọn ọlọ́pàá máa gbé ni láti lè fi ṣe ààbò fúnra ẹ̀. Ẹ ó yẹ yín, gbogbo ẹ̀ ló ti wá má ṣe wàá sọ ní tá a wá ní pé wọ́n fún ní workshop, wọ́n train ní wọn, wọ́n dẹ̀ máa fún wọn ní code, wọ́n dẹ̀ máa fún wọn ní òfin àti ìlànà. Ẹni tó bá ti yẹsẹ̀ kúrò ní òfin àti ìlànà yẹn, ó yẹ yín, so kọ́ wọ́n fìyà tó tọ́ kó fi jẹ́. Òyìn á jẹ́ kí ètò ààbò wa ó túbọ̀ lẹ́sẹ̀ lẹ̀. Let's for example now, ká nírú ètò aládàáni yẹn ní one per house lórílẹ̀‐èdè yìí, tàbí ká ní two per house lórílẹ̀‐èdè yìí, ó yẹ yín, ara àwọn ọlọ́rọ̀, àwọn olówó tán lè máa bójútó irú finances àwọn orú aládàáni bẹ́ẹ̀ yẹn lówó tán ẹ̀hẹ́n. So ìyẹn á jẹ́ kí ó lè fọ́n ká dáadáa, ó yẹ yín. Ohun tí mò ń try láti sọ nìyẹn mà.
Ẹ jẹ́ ká wá wo ojúṣe aráàlú náà nípa ọ̀rọ̀ ààbò, nítorí irú bí ọ̀sẹ̀ yìí ń sìn, àwọn agbébọn wọn wọnú yàrá lọ gbé ọmọ akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Nasarawa. A tún ti gbọ́ nípa ti commissioner of information tó wọlé lọ gbé gbogbo ẹbí wọn dojú wọn nìkan dojú bolẹ̀. Kí ni ojúṣe aráàlú nírú nǹkan báyìí?
Ṣe ẹ rí ẹ, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè. Then ẹ rí pé gbogbo àwọn tí wọ́n ń wọlé lọ gbé yìí náà, if there can be smoke if there is no fire. Ṣe lọ́pọ̀lọpọ̀ ń tà ń wí, àwọn tí wọ́n súnmọ́ ẹ̀dá ló máa ń ṣe ṣùtà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wí yìí jù. Now, for example now, àwọn aráàlú dẹ̀ àti bá dé level pé jìnnìjìnnì àti ojú ti wà ní ọ̀pọ̀lọpọ̀ wa. Ara ìfọ́bí sọ ní ẹ pé tí ó bá dé level pé a ní at least two security personnel per a house. Now let's for example, in community we have about 20 houses and then we have that two per house. One that is 40 personal security.
Ṣé àwọn personal jẹ́ ti aládàáni àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Káṣẹ̀ tí wọ́n á fi ti àwọn ti ọlọ́pàá ìlú wí, wọ́n jẹ́ kí ọlọ́pàá dúró láàyè wọn, kó máa ṣiṣẹ́ tí òfin làlẹ̀ fún wọn láti ṣe. Ó yẹ èmi ò rí síbi tí a ti máa ní kí ọlọ́pàá, for example now, wọ́n fẹ́ ṣe party, ó jọ wọn là máa ní kán lọ síbẹ̀ tó máa gbé bọ́n, ká máa fún wọn láwọn iṣẹ́ ìwọ̀ ṣíṣe. Wọ́n á wà lẹ́yìn àwọn principal staff míì, wọ́n á máa lọ ta, wọ́n á máa fọṣọ insist. They are ridiculing our officers tó ní fún mi la ebi gẹ́gẹ́ bí ẹnìkan. In fact, mi ò like ẹ̀ rárá. Ẹ jẹ́ ká fún wọn sáàyè wọn. Ẹ mọ̀ láyé ìgbà kan tà, tá a bá rí i pé ọlọ́pàá ń bọ̀ lọ́ọ̀kan, ń ṣe la máa ṣe kí ni, a máa bẹ́ lùgbó ni. But nísìn táwọn ọmọ kéékèèké, ọmọ ìfún ọmọ 12, 3, 13 years, wọ́n bá ọlọ́pàá pẹ̀lú ọmọ tó ń bọ̀, wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí bọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ fẹ́ fi gẹ̀ gbá
Ẹ wọ́n lọ́lọ́pàá ọ̀rẹ́ aráàlú ni.
Ẹ amọ̀pọ̀ ọ̀rẹ́ aráàlú ni wọ́n, but at the same time, ó yẹ kí ọ̀wọ̀ tó tó wà fún wọn, ó yẹ kí ọ̀wọ̀ tó tó wà fún wọn. Now ẹ̀ ń sọ, à ń sọ pé wọn ò dá, wọn ò dá, wọn ò dá. Tí ọkọ àti àwọn bá jà láàrin ọ̀dẹ̀, níṣẹ́ kọ́ pé baálé wọn, ọlọ́pàá náà sì máa pè. Tọ́rẹ̀ méjì bá jà, tó yẹ kó pè àwọn àgbààgbà lu wọn, wọn ò ní pè wọn. Àwọn ọlọ́pàá yìí náà láti máa pé sí. So wọ́n ti iṣẹ́ wọn láàrin ìlú kì í ṣiṣẹ́ kékeré. Ìwà láàyè wọn gan kì í ṣe kéré ní. Ó yẹ yín, entity yẹn tó jẹ́ pé ó yẹ kó máa gbowó tó jù ní ìlú ìní àtò aláàbò, I'm telling you. Tá a bá yọwọ́ tàwọn tó ń ṣe ìwòsàn, they are one of the person tó yẹ ká take care, tó jẹ́ pé tí salary wọn gan tó bá ju ti any other place. Imagine now, we have many of them tó jẹ́ pé graduate ni wọ́n, tí wọ́n kàwé, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹ́ pé wọ́n gba mí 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 tí wọ́n jókòó pọ̀ in sitting. I don't know what is wrong with us. Okay, yọ máa wà lórí iṣẹ́ láti for 24 hours, kò ní jókòó, lórí ìdúró ló máa wà. Most of them, ó máa délé gbà mí, kò ní síyàwó máa jẹ. Ó ń ṣẹlẹ̀ sí wọn. I have them, a lot of them as my friend. So àwọn oníká bójútó ẹni pé ètò ààbò wa á yàtọ̀ díẹ̀. Tó ẹni máa fẹ̀mí ṣe kú, ó gbọ́dọ̀ ní nǹkan tó jẹ síkù náà.
Ó dáa, kí lẹ ẹ wá fẹ́ rí sọ nípa àwọn àlàkalẹ̀ tẹ́ ṣe yìí? Ó dá lójú pé àwọn ìjọba wọ́n ń gbọ́. Kí ni ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé ọ̀rọ̀ ààbò wa, èyí tí a ti sọ pé kíjọba mójútó wọn, káwọn Kán dẹ́ gbà ẹ tún gbà wọ́n mọ̀ràn kan jẹ́ ká ṣe àmúlò àwọn ẹ̀ṣọ́ aláàbò taládàáni, pé ká ṣàmúlò wọn. Ǹjẹ́ ẹ wá rí ọ̀nà àbáyọ nínú pé tó máa fi di ọdún tó ń bọ̀? Torí ńgbà kan rí, tá a bá fẹ́ ṣayẹyẹ báyìí, ọ̀pọ̀lọpọ̀ máa káyà sókè ni pé wọ́n lè lọ yan àdó olóró ibi wọ́n ti fẹ́ ṣe. Á ti ẹ̀ gbọ́ pé tọdún yìí wọ́n ní wọn ò pariwo ní ìnáwó gegere gegege sí i. Ǹjẹ́ ẹ rí i pé ọ̀nà tí ìjọba gbé yìí, ọ̀nà láti má jẹ́ kí ọ̀rọ̀ ààbò ìkọlù nípa àwọn ẹkú ẹṣin òkọkù yìí kó wáyé, ṣé ẹ rò pé ọ̀nà yẹn níjọba gbé láti má ṣe ayẹyẹ ti?
No, èmi ò rò pé torí ìkọlù ni wọ́n ṣe ṣe elaborate anniversary, because bó ṣe wù kí èèyàn náà kó lórí láyà tó wọ́n ṣe nǹkan gbójúgbóyà tó, láìsí olè nínú ilé kò lè yí sì kàn ìjọba máa ṣe irú anniversary bẹ́ẹ̀. Ó ti pẹ́ tà ti rí irú ẹ̀ kí ìkọlù wá wà, because gbogbo security máa kó sírú àwọn ayẹyẹ bẹ́ẹ̀ yẹn kò lè fáwọn màdàrú yẹn láàyè láti rí orí ọ̀fẹ́ yẹn. Ṣùgbọ́n ohun tí èmi rò pé ìjọba wò ní fẹ́ bí ìlú ṣe rí náà, ìbí wà, ìyàn wà nílùú kan wá láwọn tó wá kóra wọn jọ, àwọn ń ṣe ayẹyẹ ìyẹn lèmi rò pé wọ́n wò. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀ irú eléyìí sí. Èmi á rò pé ọlọ́wọ́n á túbọ̀ fún ọlọ́gbọ́n àti òye láti cut gbogbo expenses. Tá a bá cut expenses wọn, even how to maintain the governance, ẹ̀rí pé ètò ààbò náà tó dáa. Pé ìbínú ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti pé ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àìló ló fa gbogbo àwọn kan tá à ń pè ní agbésùmọ̀mí. When there is poverty, definitely kò lè sí peace.
Ó tiẹ̀ ẹ ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ mi pẹ́ dẹ́ ni. Mo fẹ́ sọ, ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ ni pé ǹjẹ́ ẹ rò kí lè nǹkan tẹ́ rò pé ó ń fa ọ̀rọ̀ wa à ń jínigbé, à ń gbé sùmọ̀mí tẹ lẹ́yìn tẹ́ kí ẹ rò pé ọ̀nà àbáyọ sí i tí gbogbo ẹ̀ tábà ẹ̀ pọ̀ ráyè kásẹ̀ ńlẹ̀ tán, ọ̀nà láti wá wọ́ ẹ̀ kó wálẹ̀ pátápátá, kí ẹ bá ṣe ní two in one, ẹyọ kan nínú méjì, ipe kí lẹ rò pé ó ń fà á táwọn ará bíi tán ṣe tún ń ran rí ipò máa tẹ̀síwájú tán ìtún ṣe, àti pàápàá tó bá wá ẹ̀hẹ́n àti irú àwọn tó bá mú, irú ìjìyà wo ni ó tọ́ sí wọn?
Láṣẹ rí yẹn, òun náà ni mo ṣe mẹ́nu bà pé kí ìjọba kó cut spending wọn. Ṣe rí, inú èèyàn ò lè dùn kí èèyàn rí neighbor ẹ̀ kan tó kó mọ́tò bíi 15 sínú ọgbà bẹ́ẹ̀, tó fẹ́ ṣe party, tó pa party, tó pa gbogbo ilẹ̀ láró, tí wọ́n ń ṣe yùn tún tó ń ṣe yùn ẹ̀, tí èèyàn kan dẹ̀ wà kébi máa pa kó má lówó kankan lọ́wọ́ tó lè fi jẹun, tí èèyàn kan bá rí kùtù ẹ̀ pé wá, a máa fún ẹ ní bóyá bíi 500,000 kàkọ́ jáde for 2 minutes or 30 minutes, ó máa yá ẹni yẹn lára láti darapọ̀. Ara ọ̀pọ̀lọpọ̀ ohun tó máa ń fà á nìyẹn. Tí wọ́n bá kíyèsí tó wọn lágbègbè tó ń gbé àyíká ẹ̀, tó tí ìjọba bá cut expenses yẹn, táwọn olówó náà bá cut expenses yẹn, tá a cut coat according to size of the cloth, wọ́n ta according to the size wọ́n wọ̀n. Ẹ rí pé ẹ jẹ́ kí n pe àkíyèsí sí nǹkan kan mà. Ẹ rí pé láti bí ọdún mélòó kan, ọ̀rọ̀ armed robbery yẹn ó reduce. Ìkílẹ̀ fi reduce ni pé tẹni tó lọ bá ń lé, ṣé ò máa rówó gbà lọ́wọ́ ẹ̀bì? Kò sówó, tó kí ló fẹ́ lọ gbà? Ayé ìgbà kan ni wọ́n ń gbé tẹlifíṣàn náà, ń gbé kinní kan, kò wọ́pọ̀ mọ́. So wọ́n ti wá shift business strategy wọn tó rí i pé à ń jí ni gbé. Ó yẹ yìí, wọ́n dẹ̀ mọ ọmọ tí wọ́n ń jí gbé náà. Ọlọ́mọdé àárí tó bá kàn ṣe mistake gbèrú àwọn báyìí àbí irú ẹni tó súnmọ́ yàn, wọ́n mọ̀ pé black market ni ẹ, kò sí nǹkan kan ń bẹ̀. Ẹ̀rọ dẹ̀ láwọn ti láwọn ẹgẹ́, wọ́n láwọn àmì tí wọ́n tà sí gbòòrò pé ó máa monitor. But tí o bá ti cut expenses, kó cut social life ẹ̀, ó yẹ yẹn rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní rí nǹkan tí wọ́n lè ṣe mọ́.
Kódà náà, ẹ kí wàá ní ìmọ̀ràn tẹ́ wá gba ìjọba ní fún ti ayẹyẹ yìí tá a fẹ́ ṣe?
Àmọ̀ràn tèmi ni pé kí ìjọba kó ṣe bí bàbá tó lọ́mọ tó pọ̀, tó dẹ̀ mọ̀ pé òun nìkan ṣo lẹ́rù wà lọ́rùn ẹ̀. Náà ẹ wo tí ọ̀rọ̀ tí àwọn òṣìṣẹ́ sì tí wọ́n ń fà lọ́tún. Èmi rò pé ó yẹ kí ìjọba máa sọ fún àwọn òṣìṣẹ́ wípé tí wọ́n bá gbé ìgbésẹ̀ tí wọ́n máa gbé yẹn, wọ́n go against the constitution.
Ṣé ẹ rò pé ìgbésẹ̀ táwọn àjọ òṣìṣẹ́ fẹ́ gbé kò tún fẹ́ ní ìpalára bọ́ọ̀rọ̀ ààbò wa, kẹfìyẹn ṣe káfìyẹn ká ètò ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ wẹ́ kọ́ ṣẹlẹ̀ pé tí wọ́n bá bẹ̀rẹ̀, oyè yín, ó ní bọ́ ṣe lè ṣe. Àwọn aláàbò náà ò ní, wọn ò ní rẹkẹtẹ náà, wọn ò ní jókòó rẹkẹtẹ, oyè yín. Then strike is not a protest, àbí? Wọ́n ní Káwọn jókòó sílé. Ẹni bá dẹ̀ wàá bọ́ síta tó ń dà dúró, táwọn aláàbò bá mú balẹ̀, but ìjọba sì lè prevent ẹ̀ kó má wáyé nípa pé kán pé àwọn àgbààgbà láti pé àwọn òṣìṣẹ́ fún àjìjíròrò tó láàmìlaka. Wọ́n á ti gbọ́ aṣáǹdá sí tọ̀dọ̀ ọ̀dọ̀ orílẹ̀-èdè míì, báwo la ṣe níyànjú tiwa?
Ẹ ṣé púpọ̀ ẹ bàbá, àmàrí yín bá. Ẹ̀yin ará lérò lẹ́ti gbọ́ látẹnu Comrade Jonathan Babátúndé Olúwatósìn láti ìpínlẹ̀ Ògùn. Wọ́n bá dá sí ọ̀rọ̀ tí kíni ààbò nípa ti ayẹyẹ àyájọ́ ọjọ́ òmìnira ètí Nàìjíríà máa ṣe ní kópẹ́kópẹ́ yìí. Yẹn náà bá a dá sí lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ máa fi lè ṣe lọ lórí ètò. Bàbá wa Bọ́dúndé Ìlúfóyè láti Ọláfóyè àbí Ìlúfóyè Bọ́dún láti ìlú Abidjan, àdúpẹ́. Mẹ́sẹ̀gì wọlé, mo dúpẹ́ púpọ̀ fún ìkíni yín, ẹ ṣé gan. Iná ò ní tọ́wọ́ yín, Ọlọ́run máa fi òkùnkùn òkun fún yín. Adúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹni fún wa, tẹni sí wa, tẹ̀sí ń ṣe pẹ̀lú wa lórí ètò Ká Sálàyé àti Kaftan TV Yorùbá. Ẹni pé tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ Kaftan TV Yorùbá níjọ́ kan báyìí, ara yóò kì í balẹ̀. Ẹ jẹ́ kára yóò balẹ̀ o. Ìfẹ́ tí ẹ bá ti wà fún wa, àwa náà wà fún yín. Ìrọ̀rùn gi òun ni ìrọ̀rùn ẹyẹ. Ohun tó ń ṣe yín, òun náà ló ń ṣe wá. Kí ni ìtumọ̀ tí wọ́n pẹ́ tó ń ṣe yín ló ń ṣe wá? Yí pé tìtorí tí la ṣe wà níbí. Tẹ́ ẹ̀ bá wò wá, kí la fẹ́ ní pé a fẹ́ wá máa jókòó ṣe lórí ètò ní gbogbo ìgbà. A dúpẹ́ púpọ̀ fún gbogbo ìfẹ́ àti àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún wa káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Èmi náà ni ọmọ yín, ní àbúrò yín, lórúkọ gbogbo wọn tájọ ṣiṣẹ́ papọ̀ nílé àgọ́dọ̀ lónìí. Mo kí i lẹ́ẹ̀kan sí i pé àpò ayọ̀ independence, Ọlọ́run Elédùmarè àti ìṣọdún yìí, àtúnṣe tó ń bọ̀. Bàbá, a dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí i fún ìfẹ́ tí ẹni sí wa. Bá a ṣe pè yín tẹ̀sẹ̀ jẹ́ wa, àjíǹde ara a máa jẹ yín. Ẹ ṣé gan sà, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.